Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Èló ló fẹ́ fún family yẹn láti ilẹ̀? Àwọn tí wọ́n fẹ́ fi ṣiṣẹ́, àwọn ń pé tọ́ka fún àwọn kan wípé kó gbé àwọn mẹ́rin, ń pé kó gbé àwọn mẹ́rin. Ǹjẹ́ kì í ṣe àwọn mẹ́rin yẹn? Ǹjẹ́ kì í ṣe àwọn mẹ́rin yẹn náà lọ fún níwèé? Ǹjẹ́ kì í ṣe àwọn mẹ́rin yẹn lọ fún níwèé? Ṣùgbọ́n wọn ò rí àwọn tó kù gbé. So Kabiru, tó o bá fẹ́ máa ṣe show support Ike is fine, but má wàá ṣe bí wípé o fẹ́ analyse nǹkan sọ́nà kíní kan kíní kan, because o ò rí gbogbo ẹ̀ tán, o ò tiẹ̀ rí nǹkan kan níwọ̀n tó jẹ́ pé orí show yìí náà ló ti sọ pé o ò follow up show, tó jẹ́ pé kọ́là lásán, àwọn kọ́là lọ́ọ̀ṣẹ̀ wá ń fi sí ẹ lára. Ah.
Fẹ́ lọ jẹ́ kó mọ̀ wípé ó ń sick, wípé ọwọ́ landlord náà ti yá 8,000. Wọ́n ní landlord dẹ̀ sọ wípé kò tí ì tó iye wákàtí mélòó ló ti padà dé ní ilé, pé kò tiẹ̀ jẹ́ káwọn mọ̀ gan pé ó wà ní ilé, òun ti dé o, ó kàn bẹ̀rẹ̀ sí ní mu ọtí ni. Landlord wá sọ pé àwọn lọ bá wípé, ah, ṣé ẹni tó gbé lọ, ó ti yá sáré gbé lọ, ó ti gbé padà, kí ló ṣẹlẹ̀, ibo ló wà? Dọ́ọ̀n tó dẹ̀ máa dá wọn lóhùn ní pé ó ti kú. Ah, ó ti kú kẹ̀. Ìbí pé wọ́n ṣe pé ẹ̀gbọ́n àwọn fámìlì ìyá àbèjì yẹn, bíbọ̀ tí yẹn ń bọ̀, ó mú ọlọ́pàá dání ẹ̀gẹ́ ọ̀gá tí wàá fi gún bàbá àbèjì wẹ̀rẹ́. Wọ́n sáré kó àwọn ìbejì nìkan náà kó kúrò. Nígbà tí yẹn gan máa débẹ̀, àwọn ọmọ àgbà yòókù nìkan náà bá níbẹ̀.
Kí ni plan gbogbo nǹkan tó ti ṣe sílẹ̀ yẹn? Wọ́n ti kó wọn ìbejì yẹn lọ, ẹni tó wọn ìyá wọn ṣẹ̀ṣẹ̀ kú, ibo ni wọ́n sáré kó wọn lọ? Kàbírù, nígbà tá a sọ̀rọ̀ ńgbà yẹn, wọ́n wò pé bí àwọn kan á máa wò, àwọn tó bá jẹ́ bí fans ẹ tó yẹ pé wọ́n lè, àwọn tó jẹ́ pé màmá yẹn, àwọn ò lè sọ̀rọ̀ sí wọn bí àwọn tó bá jẹ́ pé àwọn tó jẹ́ fans ẹ á máa wò pé, ah, bàbá lẹ́gbàá, kí ló dé tó fi ń bá àwọn náà máa wò. But now ó yẹ ọgbọ́n máa káwọ́ légbọ̀n lórí show yẹn jọ yẹn ní tó ṣe yìí ni wọ́n máa káwọ́ légbọ̀n lórí show tó ń ṣe yìí ni. Kàbírù ló ní kọ́là lè ṣe wàá educate lórí show ẹ̀. O fall my hand big time lórí show tó o mọ̀ bó o ṣe gbé show Lizzy wá nìyẹn, tó náà wọn àwọn ẹ̀gbọ́n ẹ̀ kan ọ pè ẹ́, àwọn àǹtí ẹni wọ́n ọ ti sọ pé ẹ the same ìwọ ìlú ṣe wá sọ wípé àwọn àǹtí ẹ yẹn ẹ wọ́n ní kó máa bá wọn bẹ Lizzy. Kí ló ní kó bẹ Lizzy fún? Ṣèbó ìwọ ló sọ pé wọ́n jẹ̀bi, wọ́n Lizzy jẹ̀bi, ó jàre, ó jẹ̀bi wọn jàre. Kí ló ní kó bẹ Lizzy fún? Ẹ ó ṣe ń padà bọ̀ lórí ọ̀rọ̀ Lizzy, wàá rí pé olúgbà tó lórí burúkú wèrè Dublin yẹn, àgbànà kí yẹn ṣẹnu wọn pa wọn pa ṣẹnu wọn gan wọn gan wọn gan wọn gan wọn gan wọn gan wọn ń wá olórí burúkú Dublin, àjíranjú pàdé ọkúdà, olòṣì, ọlọ́múrọ̀rọ̀, ọlọ́mú walking talking, olórí burúkú yẹn sadọ́ǹkì, àgbànàkí àfi àgbọ̀nsalẹ̀ wòròmù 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 tó ń pè sórí iṣu ẹ. Wàá rí pé àwọn tó fẹ́ kó bá wọn ta sí nìyẹn. Ó ń try láti sọ wípé ikú, ikú, ó ń lọ́gbìn ikú, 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 ikú ló máa pa ìyẹn ń sáwèrè. Ikú máa pa, ó máa pa Àṣàbí, ó máa pa tiyètiyè, a ní rí òkú ẹ̀sìn. In fact, ajá máa kọ òkú tòkun bọ̀ lórí ilẹ̀, ó máa di gòbè. Ajá máa kọ òkú ẹ̀, ilẹ̀ gan á kọ òkú ẹ̀ bíi ti Elijah. Kẹ̀kẹ́ náà wà ní gbé Àṣàbí, ó máa ju sórí ilẹ̀ ni. Ó máa ṣe kí ni? Á ju ní ìjukúju sórí ilẹ̀ yìí ni. Ẹ máa wo ohun tó máa gbẹ̀yìn ẹ̀.
Nǹkan tí mò ń sọ yé. So like I said, gbogbo nǹkan tá à ń rò yìí, tá à ń sọ yìí, my bottom line is, tó o bá mọ̀ pé tòótọ́ gbogbo nǹkan tó wá ń portray fáwọn èèyàn lórí social media ló ṣe, Gẹ́gẹ́ bí àwọn lọ́wọ́ síbí ṣe lè prove gbogbo nǹkan tí wọ́n ṣe, the difference is clear. Ọmọ ìyàtọ̀ wà níbẹ̀. You can see how Ìyá Ìbejì and her kids look when they were with Ọlọ́wọ́ Síbí and AJ Foundation compared to when they were with the.
Yes, òun ni.
There's a video dọ́gba tó máa gbé lọ fún try láti gbé lọ fún yẹ lálẹ́. Who does that? What foundation does that? Ẹ sọ pé fẹ́ gbìyàn lọ sọ́dọ̀ àwọn.
Irú foundation wèrè wo nìyẹn? Ṣé ọ̀run lẹ ti ń bọ̀ ni? Ọ̀run lẹ ti ń bọ̀ láti ọ̀nà Abẹ́òkúta ń bẹ̀ yẹn sí Ìbàdàn bí nǹkan kan. Òun ló di gòbe. Ẹjọ́ òun ló di gòbe lẹ́sẹ̀ ń rìn torútorú. Ibo lẹ kọ́kọ́ gbé gbà?
Ẹ gbà lọ́wọ́ àwọn òbí ẹ̀ náà. The family doesn't know of the Dorcas or her foundation. Tẹkọ̀ wá fẹ́ wá lọ gbélẹ̀ fún wọn ní October yẹn. 3 weeks after tán ní kó Dorcas produce ìyá àbèjì lọmọbìnrin yẹn jáde láyé o. A tún rí gbọ́ eléyìí, wọn tí ì pin òótọ́ lọ́lọ́ ọ́ ṣùgbọ́n ṣe pé àti rí wípé ẹ̀gbọ́n bàbá àbèjì.
Kò sọ́dọ̀la ìyẹn ìtọ́ ihun máa ìfẹ́ sọ yìí. Taofiki ò jáde dọ̀la kó ṣàlàyé irú oògùn tó fún un. Paracetamol ni mo fún o, oògùn orí fífọ́ mo fún o, dókítà kan ló ní kékeré fún o, ó máa ṣiṣẹ́ báyìí o. Kò sọ́dọ̀la ìyẹn Taofiki yẹn kò sọ́dọ̀la. Àwọn yẹn lẹ wá ń lọ́wọ́ ń jáde, lẹ wá ń sọ̀rọ̀, lẹ wá ń wíyà gàgà.
Taofik yẹn ó mú oògùn kan wá fún ìyá àbèjì wípé kó lò ó. Gbogbo time yìí ìyá àbèjì ti ń sick. Ibo ni Taofik ti rí oògùn tó wá fún ìyá àbèjì lò? Ṣé Taofik jẹ́ gẹ́gẹ́ bíi dókítà ni, àbí dókítà kan á prescribe oògùn láì rí patient tó fẹ́ fún lóògùn?
Ṣé ń gbọ́ o?
Ṣé nǹkan tí mò ń sọ yé? So gbogbo nǹkan yìí, tó bá jẹ́ wípé owó ẹ̀ mọ́ you, she doesn't have to respond to the public. The public doesn't need her explanation. She doesn't have to come and prove anything on social media to anybody. Just go to the station that you were invited to and say your part. Period.
Okay, now
And then let them take it from there.
Hold it right there. Hold it right there. Now, let's forget about Dorcas for a moment because we know that she likes to manipulate.
Ohun tó ń ṣe iná manipulation.
Or she can lie, just like any of those speakers will manipulate or defend themselves. So let's put it Dorcas at the side. Now let's go by with all this narration and what we know as of today. Now let's go back to Baba Ibeji tí wọ́n arrest, tí wọ́n detain for 80 days. You and I believe, but if this Ikú Ìyá Ìbejì, as Baba Ibeji knew anything about the cause of death, do you think the court will ask them to release him? One, that's my first question. Hold on there. Now my next question is, now ọ̀rọ̀ tí Bàbá Ìbejì ń sọ tó ń sọ nísìnyí, the narration tí Bàbá Ìbejì ń fún wa nísìnyí, do you are, are you doubt so are you are you is there any doubt from the narration tí Bàbá Ìbejì ń sọ fún wa than what every other people, probably the landlord or Baba Legba or Dorcas or any other person? Who do you want to go by? What narration will you go by? Those two questions mo fẹ́ béèrè, mo fẹ́ just two questions, mo fẹ́ ka understand the question méjèèjì yẹn.
Kíkọ́lá yẹn tó sọ̀rọ̀ KB, bàbá àbèjì ṣó sọ, ṣé nǹkan tí wọ́n fẹ́ sọ yìí tó fẹ́ fi ṣe manipulation yẹn, ṣó sọ wípé òun lòun pàyàwó òun ni? Àbí investigation wo ni àwọn ọlọ́pàá sọ fún wa ń ta, àbí ìta wa sọ wípé wọ́n ní bàbá àbèjì ló pàyàwó ẹ̀? Torí irú ibi tó fẹ́ gbé, ó ń wá ibi tó fẹ́ fi kọ́là yẹn há sí. N tó ń fẹ́ try láti ṣe nìyẹn, because ọ̀rọ̀ yìí òun náà mọ̀ ń pa ẹ̀, ọ̀rọ̀ yìí òun náà mọ̀ ń pa ẹ̀. And gẹ́gẹ́ bí àwọn èèyàn ṣe ń sọ, lábẹ́ òfin ó ní ẹ̀tọ́ láti ṣe pé kíni, láti gba òmìnira. Ó kọ nǹkan tó mọ̀ nípa ẹ̀. Agbọ́ tó sọ wípé ẹ̀gbọ́n òun mú, ó mú òògùn kan wá, ẹ̀gbọ́n ẹ̀ wọ́n sì ń wá.
Kò kàn nídìí pé kọ́ ìyẹn ò nídìí pé kọ́ gbé wọ́n tẹ̀dí lé ni. Ó ní ó mú ẹ̀gbọ́n òun mú oògùn kan wá, ó lò fún un. Ẹni kó tún sọ pé ṣé wọn ọ kì í gbé ìyàwó ẹ̀, wọn kì í gbé ìyá àbèjì, wọn kì í gbé lọ yàgbẹ́ lọ wẹ̀. Gbogbo tó máa ṣàlàyé nìyẹn náà. Ṣé kò ní ṣàlàyé gbogbo nǹkan yẹn ni? Ṣé bóun lọ́nà gbé lọ sí hospital? Ó ní èèyàn lè má kú kó má rùn ẹ̀, kó dẹ̀ má rùn. Kàbírù, ẹ máa wo bí tó fẹ́ gbé ọpọlọ gbogbo nǹkan tó ti máa ń sọ ńgbà yẹn pé ọ̀wọ́n lè twist nǹkan, èèyàn lè má kú kó máa rùn. Ohun tó lè jẹ́ kí mọ́tò má gbé èèyàn náà ni wípé ẹni yìí ti kú, mi ìfẹ́ fi mọ́tò mi gbé òkú. Tó bá dẹ̀ fẹ́ fi gbé òkú, á wo nǹkan tí ó máa cost, because kó tó fi gbé òkú, òun náà gbọ́dọ̀ ní ìwé tó máa gbà, bóyá kò dẹ̀ ní ìwé tó máa gbà ni. And á wo bí òkú yẹn ṣe ń rùn, ẹlòmíì níkòríra ni mọ́tò mi ṣe ń kọ́, but o ò fẹ́ gbé wa lọ síbẹ̀ yẹn. Meanwhile, bóyá ìyá àbejì ti kú bíi 2 days or a day ago. Ìgbà mélòó táwọn èèyàn bá kú láàárọ̀ sí, tó bá máa dalẹ́, tó bá máa dọ̀la, ó máa bẹ̀rẹ̀ sí rùn. Ó máa bẹ̀rẹ̀ sí ṣe kíni? Á bẹ̀rẹ̀ sí rùn.
Are you with me? Hello, are you with me? Hello, are you with me? Hello, caller. Hello, caller.
Ó níbi tí mo fẹ́ kí caller yẹn dé.
You can you hear me?
Mo ti time mi ti up o, ó yẹ kí n máa lọ bí iṣẹ́ o.
Mo ń dáhùn, mo ń gbọ́ ẹ̀.
Okay.
I'm responding.
Okay, mi àgbẹ̀ yẹn rárá ni mo ní pé mo ní nǹkan tí mo ń béèrè ni wípé bàbá Bèjì.
Your first question ni pé tó bá jẹ́ pé your first question ni pé tó bá jẹ́ pé àbèjì òun ni arrest yẹn ti kọ́kọ́ valid, àti pé ẹ̀gbọ́n ìyá àbèjì ló lọ report pé ókè o, ẹni báyìí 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 o, bàbá ọmọ àbúrò òun ni tó jẹ́ fábìlẹ̀, pé ọ̀dẹ̀ pé àwọn pé ó ṣaláìsí o. Meanwhile o, bàbá àbèjì fúnra rẹ̀ gọ́gọ́ kọ́ ló tún pa àwọn family o, landlord ló pa àwọn family, ló jẹ́ kán mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ìyá àbèjì o. So ìyẹn ni ẹ̀gbọ́n.
Ẹ má láti turn down nǹkan tẹ́ ẹ̀ ń listen síbẹ̀, ẹ má láti turn it down now because bàbá Bèjì sọ pé òun sọ òun ló.
Because KB fall lórí show báyìí nítorí pé kí ni? Ó ń bá ara ẹ̀ jà, ó ń bá ara ẹ̀ jà. Gbogbo wọn tó ń sọ̀rọ̀ ti case ìyá àbèjì, ò gbọ́ ọ̀dọ̀ títí wa, ò ń gbọ́ irọ́ tí wọ́n ń pa. Ẹ wo gbà tí ẹ pagbo tó ṣe show kan tó ní àwọn ìyá kan nínú ọ̀dọ̀ Dọ̀kásì, wọ́n máa ń pọ̀ wọn pé wọ́n ní Dọ̀kásì ti dé UK. Àfìgbà tí ẹ pagbo rí wípé Dọ̀kásì tó ń sọ ó sì wà Nàìjíríà. Ṣó ti yé wa? Because gbogbo àwọn nǹkan wọ̀nyí, ṣó Dọ̀kásì máa sọ fẹ́ pé òun parọ́ ni?
Fáwọn family pé ọmọ wọn sick tó ní ọmọ gbá ambulance wa, ẹ turn down nǹkan tẹ́ ń pọ́n bẹ́ẹ̀.
Mo ti ṣe.
Ṣé tọ́ba náà yàn ọmọ sick, ṣọ́wọ́n aróko ṣọ́mọ̀ pé ọmọ tó ẹ wo bí tí irọ́ ti já o. Irọ́ bàbá àbèjì, ẹ wo bí tó ti já o. Ó ní òun pé bàbá òun pé àwọn ẹbí ìyá àbèjì, àwọn tó jẹ́ parọ́ oko ni wọ́n. Ó náà sọ pé máa gba ambulance wá. Ṣé ẹni tó bá rẹ̀ làbúlé, kí ló fi ń gbé lọ hospital? Ṣé kò ń ṣe normal mọ́tò ni? Ṣé àwọn sọ fún àwọn ẹbí ìyá àbèjì wípé ẹni tó bá náà ti kú lọ́mọ náà fẹ́ gbé ambulance lọ́ fi gbé? Àfọ àwọn olówó tó jẹ́ pé wọ́n ní dókítọ̀ ló máa ti pe dókítọ̀ wọn tó máa gbé ambulance wá gbé wọn lé. Ẹ jọ, báwo ló ṣe work? Báwo ló ṣe tally? Kẹ́ ẹ lè mọ bí wọ́n ṣe bọ́ ṣe kúùpù ọ̀rọ̀ yẹn. A sọ fún yín pé ẹnu wọn lọ́wọ́ máa fi ní irọ́ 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 tọ́hàn ní nínú lọ́wọ́ máa fi tu òótọ́ síta. Ẹ jẹ́ ká jọ digest ẹ̀ pé báwo làwọn family ṣe máa sọ pé ọ̀wọ́n gbé máa gbé ambulance wá. Kí ló fẹ́ wá fi ambulance gbé? Ṣé kì í ṣe òkú ni? Ṣé kì í ṣe òkú ló fẹ́ wá fa ambulance gbé? Kàbírù, gbogbo èèyàn kọ́ ló máa daft now. Ah, mo dè máa tó fẹ́ máa lọ. Hello.
Hello.
Hello ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ wò ó. Bóyá ṣó yìí.
Kẹrọra sílẹ̀ di alẹ́ kí ẹ máa ráyè, cause ọ̀rọ̀ dọ̀dọ̀yọ̀ tẹ̀ ń sọ, ó ń wùyàn nínú.
Ẹ ó níbi tí mo Ó níbi tí mo fẹ́ play ẹ̀ dé, ó ní question tó.
Ká má wulẹ̀. Báwo ni èèyàn máa ṣe sick ní obìnrin sọ pé Ogun State, àwọn tó wà ń bàdàn ló wá ń pè pé kán gbé ambulance wá? Níbo wọ́n ti ń ṣe irú ẹ̀? Kò sí ambulance ní Abẹ́òkúta tó wà tó ti sick ni. Àwọn alábàdàn ló tẹ̀ máa fi ambulance rẹ̀ tẹ́ wá gbéyàn ní Abẹ́òkúta.
Àbí? Ṣẹ́yìn náà ti gbọ́?
Tó make any sense?
Ṣẹ́yìn náà ti gbọ́?
Tó make sense ni? Kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ah, ah. Mo wà lábẹ́òkúta àbí mo wà nìbàdàn?
Àwa Àgbà ambulance kiri wá.
Ìyàwó ẹ̀ sick lábẹ́òkúta. Ó ṣe wá pé èmi màá ṣe gbé ambulance wá láti jọ o. Àbúrò wọn ní àbúrò mi ó sick ní Abẹ́òkúta o, màá ṣe wá gbé ambulance ní láti Ìbàdàn wá sábẹ́òkúta. Then one, then secondly, ẹni pé tí kò bá tí kú, pé mọ́tò ní sọ pé òun máa gbé àwọn ẹlòmíì wà bàbẹ́lẹ́gbà, ó lè má tí kú bẹ́ẹ̀ tó wáyé pé nǹkan tó ń ṣe ìyá ìbejì, pé àìsàn yẹn inú ara ẹ̀ ló wà, pé ó ti nǹkan kan ti jẹ nínú ara ẹ̀.
Ara ẹ̀.
Ó lè má tí kú bẹ́ẹ̀, kó yẹ pé kó máa rùn ju òkú tó ti kú Ó possible kó má kẹ́ ní ẹ̀ má tí lọ bẹ́ẹ̀, kó ti máa rùn láì tí kú.
Kú lọ.
Àwọn àìsàn kan wà bẹ́ẹ̀ Ṣé pé kíní yẹn ó ti jẹra, ó ti jẹra sí nínú, ó ti jẹra gan tó pé ó lè má tí kú bẹ́ẹ̀, á máa rùn ju òkú tó tiẹ̀ ti kú láti bí ọ̀sẹ̀ kan lọ.
Kó ti worst.
So ó possible ó possible kó má tí kú tọ́ bẹ́ẹ̀, kó jẹ́ pé àìsàn yẹn ó ti wọ́n ká ṣe bẹ́ẹ̀ ní fídíò tó fi wọ̀n wá.
Thank you. Àbí?
Ibi ilé tí bàbá ti tó wà gbogbo báwo lè ṣe máa wà nínú ilé ìgbà corona 2020, 21 láti lo mask gbẹ̀yìn.
Ah, ẹ̀yin náà ẹ ṣe.
Báwo ni wọ́n máa ṣe wà nínú ilé?
In fact,
Wọ́n máa lo mask, òun nìkan jẹ́ ló lo mask, àwọn yòókù tó dúró sí.
Ó lágbára.
Wọn lọ ẹ wo ṣe ẹ tó bá jẹ́ pé ìyá àbèjì ló nílé yẹn, ọmọ ṣọ́ra jókòó síbi dining time tó rọra ká jẹjẹ bá wo àwọn ọmọ yẹn gan, ẹ rí pé wọ́n ń yọjú, wọ́n ń wọnú ìyá ẹ mọ̀ tí ilé tí ọmọ tó bá ń gbé yàtọ̀ sí tọmọ bá lọ kí.
Àbí? Ó yé mi, ó mà dàbí àlejò, bí àlejò lọ ṣe ń ṣe ń bẹ̀.
Wọ́n fẹ́ máa study gbogbo environment, so ẹ ti mọ̀ pé àwọn ọmọ yẹn, ìgbà tó fẹ́ ṣe fídíò yẹn lọ́gbẹ̀ ìyá àbèjì àtàwọn ọmọ yẹn lọ sí ilé yẹn. Tọkàn fi ẹ̀rí pé àwọn yẹn wọ́n ń tà yọjú níbi kọ́sìn, wọ́n ń wẹ̀ mọ́ àwọn ọmọdé náà ẹ̀ lè Ẹ lè stop wọn, àwọn náà tẹ̀lé fẹ́ jágbe má àwọn ọmọ yẹn because wọ́n ṣe fídíò, wọ́n record ẹ̀ lọ́wọ́, wọ́n fẹ́ lò ó fún kankan.
Bẹ́ẹ̀ ni, ó ti yé mi. Fídíò.
So ẹ wò, babalẹ́gbàá, ẹ máa lọ bí iṣẹ́ yín, tó bá dalẹ̀ ká tó bá di alẹ́, káwá bá dọ̀dọ̀ yọ̀, káwá bá dọ̀dọ̀ yọ̀ sọ̀rọ̀ orí ẹ̀ tí yóò gbé yẹn.
Ẹ má yẹ ká bá a sọ̀rọ̀ àti kúrò lórí ìtọ́dọ̀ ẹ̀ nìyẹn. A fẹ́ ṣe show lálẹ́ gangan tá a máa pè àti No, ẹ má yẹ.
Olóṣì. Ọlọ́mọ kan tó rí lára Àbíkẹ́, wàhálà Àbíkẹ́ ló máa pa gbogbo wọn. Báwo lọkùnrin ṣe ń ṣe bẹ́ẹ̀? Ọkùnrin kùnrin láì ṣe obìnrin, àti ẹ̀gbọ́n tàwọn obìnrin, ìwọ ọkùnrin pé kínní tó bá tẹ̀ sí dódò kásìrí gan, òun ni kò má lè bá sòótọ́ ọ̀rọ̀ àṣẹ aláhọ́lẹ̀ mọ́lẹ̀.
Lágbára. Ẹ fi ẹ ká filẹ̀, ẹ ká filẹ̀, ẹ ká filẹ̀, ẹ ká tún gbé call bí best caller ká tó máa lọ.
Ọgbà ń sàrí.
Yes ma, yes ma, yes ma. Ẹ má jẹ́ kí ṣe rí.
Mo ti ṣe, ṣé wà òkè?
Ń bọ̀, ẹ ká gbé
Ó wà òkè, ó wà òkè, ó wà òkè báyìí.
Obìnrin yìí béèrè question kan lọ́wọ́ KB.
So, according to law now, Baba Beji too has his fundamental right under the law.
KB ò lè sọ̀rọ̀ sí. Ń bọ̀ bóyá mo lè tètè gbọ́.
Wípé he can only be held for a period of time.
Káwá pé best caller, àwọn ọlọ́mọ bá káàdì ẹ̀.
Which wọ́n ti reach period yẹn.
Best caller yìí lẹ́ máa bá káàdì ẹ̀, ẹ ṣe sùúrù.
He wasn't just released freely like that with condition and bail àtàwọn onídùúró ni. But wọ́n máa fẹ́ sugar coat ẹ̀ wípé ké and wípé wọ́n release bàbá àbèjì pé máa lọ ní ìsìn, bóyá bàtàn bá ní ìjẹ́ o, wọ́n á pè ó ní láti yọjọ́. Ìyẹn ò mí nípa àti solve case.
Of course, it's always, oh, the same thing in America. Somebody needs more question or any Why about the
Yeah, wọ́n á pè é. But
Nígbà tó mọ̀ yẹn tẹ́lẹ̀, kí ló wá sọ pé wọ́n fi bàbá àbèjì yẹ̀, wọ́n fi bàbá àbèjì yẹ̀ pé kó máa yọ? Ó gbọ́ nǹkan tàná gbà lẹ́ni. Òṣìṣẹ́ ọwọ́ ẹ̀, òṣìṣẹ́ ìjọba, ìwé level 17 ló gbé kalẹ̀ highest lórí bàbá àbèjì lásán lásán yẹn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ dúkìá. Wọ́n tún sẹ̀lẹ̀ tiẹ̀, ó gbọ́dọ̀ jábùjá. Ṣé o mọ̀ wọn nǹkan kan tó yẹ wọ́n tún gbélẹ̀? But ó wá jáde fún yín, ó wá sọ pé kò sí nǹkan kan, àwọn á fi bàbá àbèjì lẹ̀ ẹni àbẹ́ yẹn. Ó mọ̀ tó ti gbọ́ ni. Ah, in fact, téèyàn bá jà ládùúgbò tó fọ́ra wọn lórí, tó ṣe kíní gan, tó bá yẹ pé wọ́n ti gba yẹn statement lọ́wọ́ ní wọn méjì, tó bá sọ pé two fighting ní kíní kan kíní kan, wọ́n máa fi wọ́n lẹ̀ ni. So kò ní ní ìtọ́ gbọ́, kò ní ní pé kí ni wọ́n gbọ́dọ̀ mọ ikú tó pàyà bèjì. Ó sọ fún ẹ ibi tí mo fẹ́ kóbìnrin sọ pé ṣe bó sọ pé òun fẹ́ confidence fún ẹ. Ibi tí mo fẹ́ gbọ́ lẹ́nu obìnrin yẹn, tí má ti gbọ́ bẹ̀ yẹn, mò ń lọ máa pa show ní straight.
The main ni gangan, ìwọ tí foundation tí ìyá ìbejì, ìwọ tí foundation tó take care ìyá ìbejì àti family ẹ̀, tó jẹ́ pé the foundation is under your name. You've been questioned before. You were told to produce this lady. Ó dẹ̀kẹ̀ ó dé nǹkan tó wá já sí rèé. Ókè wá, a ní ìbéèrè tá a fẹ́ bí ẹ o concerning this matter o. Kí ló ṣẹlẹ̀ o? Báyìí àwòdì báyìí káàsà, báwo ló ṣe máa ń sọ Yorùbá yẹn? Ṣé nǹkan tó máa tẹ̀ láti pòwe Yorùbá, but I'm not fluent in it. Wípé kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ nígbà tó kọ́kọ́ ṣe kinní yẹn, tó tún gbé ó kọ́ fún, ó lọ sórí profile àwọn ọlọ́pàá, ó lọ kọ́ fúnra rẹ̀ wípé, "Don't worry, you will see me soon." Àlọ́lá gbọ́ àgbà bọ̀. Tó bá jẹ́ wípé gbogbo gbogbo ìta yìí ń sọ yìí, who says okay, ó máa lọ sọ tẹnu ẹ̀ pé nǹkan báyìí ló ṣe lọ, kí àta fún wọn rèé o, proof rèé o, hospital tá gbé wọn lọ rèé o, dókítà tó diagnose pé ìyá àbèjì ní tuberculosis, HIV, whatever nǹkan tó fẹ́ sọ. Ó tún ṣe jẹ́sọ̀ kan ní last week. Ah, àwọn èèyàn máa ń kà ó, tó tún accuse ọmọbìnrin yìí wípé ó lọ jí Maggi ilé bọ̀. Ìwọ tó ló gba flat fún ìyàn, ṣé èèyàn máa ti flat kan jáde wọ flat ẹlòmíì lọ lọ jí Maggi kébì? Níwọ
Ó gba sùúrù.
Ó gba sùúrù.
Ṣé nǹkan tí mò ń sọ yé?
Ó gba sùúrù ní kébì sọ ń bẹ̀ yẹn, point yẹn.
Ká sọ látẹ̀mí dọ̀túnla mẹ́wàá, òun ni wípé òun láti jẹ́ pé àwọn ọlọ́pàá, just like everybody tó ń pè wọ́n ti, àwọn family ìyá àbèjì gan, wọ́n ti lọ Àbújá, tán lọ about a week níbẹ̀. Ṣé o gbọ́ yẹn náà?
Mi ò gbọ́ yẹn, mi ò gbọ́ yẹn, mi ò gbọ́ yẹn o.
O gbọ́ yẹn. Kí ló wá fẹ́ sọ sí lórí ọ̀rọ̀ ìyá àbèjì?
Refusing to show her face.
Kí bitterness yẹn, kí ló wá fẹ́?
Why is she refusing to answer the authority? Ah ah, Nigeria. Àwọn nǹkan kan tó ń, I mean, tó ń dánwò. Why is she running helter skelter? She can't even walk freely no more. If your hands are clean, if your conscience are clean, if you have nothing to hide, if you have proof, you say she has this proof, 1,001 proof. Ìgbà kan ló gbà sọ pé òun máa fún wọn náà ní proof. Ṣé o ti gbà kankan nù ẹ̀?
Ṣé gbọ́?
Okay, you don't need to prove anything to the public. You don't need to counter anybody on social
Ṣé gbọ́ kí kébì sọ síbẹ̀ yẹn? Kò sọ síbẹ̀ yẹn. Inú mi dùn wípé ààrẹ ni tó lè sọ fún kébì lójú ẹ̀ pé ṣé o ti gba proof? Ṣé bó ń bá sọ̀rọ̀ ní time to time? Ṣé bó bá sọ̀rọ̀ gba báyìí? Ṣé bó bá sọ̀rọ̀ báyìí? Èwo ló send sí ẹ? So kí ló wá fẹ́ defend? Kí ló fẹ́ defend? So ẹ kí ẹ ká gbọ́ síwájú, ká kí wọ́n á pe kọ́ ẹ láyé best caller kí wọ́n
This is not practice anymore. We've passed that stage when you try to make a fight out of this. Àti kọjá gbogbo ìyẹn, ẹ̀mí ọmọbìnrin yìí ti lọ sí ní ìsìn. Lọ ro tẹnu ẹ, lọ ṣàlàyé ẹnu ẹ. Kọ́ ba lè mọ prescription tó máa kọ fún.
Best caller ti pè. Hello, sir. Sir.
Bombastically fantastic.
Ọlọ́run, daddy mi, mò ń kí yín. Sir.
Ẹnu ta alẹ́ ti gbọ́ pé ìyá àbèjì kọ́ síbẹ̀ nù wọn ni.
Ẹ̀wọ̀n ni.
Èèyàn ń wúkọ́ lẹ́ ń pè ìyá rẹ̀ pé kó máa bọ̀, kó wá gbé ikọ́.
Kó gbá ambulance wá. Pé kó gbá ambulance wá.
Irú nǹkan wo lẹ describe tọrọ ambulance fi wọlé? Ambulance ṣe ń tó lè fẹsẹ̀ ara ẹ̀ rìn náà fi ambulance?
Àbí?
Ẹnu ta ambulance fi jáde, síbẹ̀ ni wọn náà ni. Bàbá rẹ̀ gbà wọ́n ní bàbá àbèjì lí ojú ní nígbà tí ò rí góòlù. Tó yọ máa mú mi tó wà tí ẹ mọ tó rí gbogbo rẹ̀ fi dùn. Bàbá lẹ́gbàá.
Sá.
Ẹ lọ wo 8 hours ago, Larry Layo Aristotle post kankan 8 hours ago.
Ìyá olójú dúdú yìí, ó post 8 hours ago. Ó interview ìyá àbèjì, ó wá ń béèrè lọ́wọ́ ìyá àbèjì pé Àti ẹ̀gbọ́n wípé wọ́n máa ń fún yín lábẹ́rẹ́ kan.
Ah, bàbá àbèjì.
Ó ń béèrè lọ́wọ́ ìyá àbèjì. Ó wá nígbà ó fídíò ni ó wá ní àti ẹ̀gbọ́n pé wọ́n ń fún yín lábẹ́rẹ́ kan, abẹ́rẹ́ bíi wèrè báyìí. Ìyá àbèjì ni wọn fóun lábẹ́rẹ́ o, abẹ́rẹ́ kóun ó fún má máa bímọ, abẹ́rẹ́ family plan ni wọ́n fún.
plan
Ó wà lórí láyọ̀. Ṣé ẹ rí ẹni tó lóun kọ́ lòun competition rèé o? Ibi tó ti gbọ́ wípé wọ́n ń fún ọ lábẹ́rẹ́ lọ́wọ́ síbi ń fún ọ lábẹ́rẹ́ wèrè, ibi tó ti gbọ́ pé wọ́n ń fún ọ lábẹ́rẹ́ tí wọ́n abẹ́rẹ́ kú, ibi gbogbo ẹ̀ náà ló yọ lẹ́fídẹ́. Ẹni tó sọ fún un, ibi tó ti gbọ́, ṣé bóun ló gbọ́? Ìyá àbèjì kan ò mọ̀. Ìyá àbèjì dẹ̀ ń dìbọn pé rárá o, wọn à fóun lábẹ́rẹ́ bí abẹ́rẹ́ wèrè o, abẹ́rẹ́ family planning náà ń fóun, ó wà níbẹ̀. Ṣé bí olójú dúdú ló post, àní olójú dúdú àti kb ẹ̀ fún wa ni. Ọlọ́run mọ̀ lò wọ́n ni. Ṣé bí irú obìnrin tó lọ pè sórí platform KB nìsín, ẹ mọ iye èèyàn tí ó tún educate lórí platform.
In fact, mo gbé kúndùsì fóbìnrin.
Bàbá lẹ́dàá, gbogbo ibi tí wọ́n bá gbọ́pa sí, tí wọ́n bá gbọ́ pamọ́ sí, Ọlọ́run ó yẹ̀yẹ́ wọn bẹ̀.
Sá. Àmín, àmín, àmín.
Àwọn tí wọ́n ní master of manipulation, àwọn Ọlọ́run ó manipulate wọn.
Àmín, àmín.
Nígbà wọn béèrè lọ́wọ́ rẹ̀ nísìnyí pé evidence tí wọ́n ní wọ́n kò fún ọ, tí wọ́n ti kó fún ọ.
In fact, ibẹ̀ ló shock mi jù ní gbogbo kíní yẹn.
Ẹ Ọlọ́run mọ̀ sí alẹ́ wú lọ́wọ́ tá a wà yìí, òkété mọ tí ó sọ síta tí orí olójú dúdú ó sì tí ó wú, tí ó lè máa ṣiṣẹ́ bí ẹrú.
Bẹ́ẹ̀ ni, ó ti Ó ti ń ṣiṣẹ́ bí ẹrú àánú.
tí ti ń ṣẹlẹ̀ náà. My mommy yóò ṣiṣẹ́ fún mi pẹ́ bí ẹrú ni lánàá tó ṣiṣẹ́ ṣiṣẹ́ nígbà tó kú tẹ́nìkan mú láàrin wọn àti dòdòtúlà lálù kékeré. Iṣẹ́ tó wáyé wá ṣe nù. Ọlọ́run yóò máa roko fẹ́ bẹ́ẹ̀ jẹ ni. Pé yóò ẹni tó lòun ọba yọ ọlọ́mọ ọlọ́mọdé yóò roko fáwọn ọmọ ọmọ ẹ̀jẹ̀ ni. Ló ti fi méjì ẹ̀ ti ṣe nísìn, ẹjọ́ máa ṣiṣẹ́ lọ. Àwọn làwọn lè change fraka.
Fracas.
Àwọn làwọn Ọlọ́run wá manipulate wọn nísìn. Ṣé báwọn náà ló mọ manipulate yẹn la?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lóun máa manipulate yẹn?
In fact, Ọlọ́run gbé NAFDAC.
Obìnrin yẹn wá ń fún ní baba upper court pẹ̀lú point, ó ń jẹ́ èsì ẹ̀fọ́ mọ́ làǹgù ni.
In fact, Títí obìnrin yìí fi pè tán, mi rò pé mi ì tí gbọ́ kọ́lá, mi ì tí gbọ́ ẹ̀ǹdí ẹ o, bọ̀ mo wò kí títí obìnrin fi máa pè tán, KB ò ní rí point kankan gbé sílẹ̀.
Knockout burúkú lóbìnrin yẹn. Ah, kí ló tún kù? Ọ̀rọ̀ ti sọra ẹ̀. Àwọn ní ẹ dárúkọ orúkọ, àwọn ní ẹ dárúkọ. Ṣebí Kàfíkì sọ wípé abẹ́rẹ́ ẹkú wọn fún kọ́ máa kú díẹ̀ díẹ̀.
Àbí?
Ẹni tí nǹkan ò ṣe, tí ò ṣe pé nǹkan gidi ló ń ṣe, ẹ ṣe lè pè ìyá ẹ̀ kó máa bọ̀ wá. Ṣé ikọ́ náà ní pààyàn mẹ́yìn? Tí ikọ́ bá jẹ́ ikọ́ tó serious, tó tuberculosis gan, yóò lọ sí hospital. Ó possible kankan má jẹ́ kí ìyá àbíjọ kó lọ hospital tó bá jẹ́ pé àwọn disease tuberculosis tó serious. Ibo náà ti ọ́fíìsì, hospital wo náà ti dọ̀kun náà ń gbé lọ ká wá rí record pé ah, ó ti ní tuberculosis. Tuberculosis láàrin one week, láàrin one month ní máa pààyàn? Tuberculosis, ṣé láàrin one month tuberculosis pààyàn? Ah, ah. Ọ̀rẹ́ dókítà tó attend sí wọn tó wá rí pé natural death ni, ó ti kó natural death nísìnyí, ó ti di cough to tuberculosis. Ambulance yẹn, limousine ni tí ẹ fi máa ń enjoy káàkiri. Ṣe bó ní Photoshop ìyá àbèjì, àwọn máa rí à Photoshop làwọn máa gbé wá, a máa rí ìyá àbèjì máa lọ fún kíní, máa lọ sí studio tí ó ràn ìyá àbèjì náà ló ti ràn yìí. Ó ti sọ gbogbo ohun tí ó ṣe, gbogbo ẹ̀ náà ló ti ṣe. Ó wá ó lọ, ó take responsibility for all her actions làwa ń béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ nìyẹn. Ìgbà bàbá àbèjì ti jáde ní ìsìn, ṣebí bàbá àbèjì ti ń gbádùn ní ìsìn, ẹni tíyàwó rẹ̀ kú tó wọnú ilé lọ tí mu ọtí. Nígbà tíyàwó rẹ̀ sick, kò pé káwọn fún kíkò kó máa sáré bọ̀, kó sáré ta mọ́tò. Ìgbà tíyàwó sick, ìyá ní ń pè, wọ́n fẹ́ hand over fún ìyá ní Ọlọ́run lójú àwọn yẹn pé wọn kò gbé gan.
Ìyá.
Wọn àbá lọ́wọ́ wọn ló kú sí. Wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ Ṣẹ́gun ló mú nǹkan kan dání wá ìgbà tó ń bọ̀ tó fi pa lára tó fi kú. Tí wọ́n bá sọ nìyẹn.
Wọn á lọ́wọ́ síbí, wọn á lọ́wọ́ síbí ló fún ní nǹkan yẹn ní bó ṣe fi pa lára báyìí. Ìyá àbèjì dákẹ́. Ìyá àbèjì ò lè rìn, ó tó fún ìgbòjẹ́ pé wọ́n pọ̀ jáde nínú ilé dédé sọ̀rọ̀ ni onímọ́tò wo ní òpin nígbà tí ẹ pa á dọ́ọ̀sì èèyàn sẹ́yìn ní ẹni tó ti fẹ́ kú, tó ti ní seriously, onímọ́tò wo ní òdúró? Kò ní ìgbà tí ti gbé tó ti dákẹ́ ńgbà yẹn, ṣùgbọ́n mi ti ń bọ́ lára. Tí ìyá àbèjì rìn jáde nínú ilé ni ó jẹ́wọ́, tí ìyá àbèjì fẹsẹ̀ ara ẹ̀ ń jáde.
Àní kó tó kú lọ́ ti ń gbé, ọ́n ń gbé lọ wẹ̀, gbé lọ ṣe gbá, kò lè.
Wọ́n gbé ní ṣé bàbá àbèjì nígbà tó kẹjọ tó wá pè, ta ló pè? Ó pe ẹ̀gbọ́n bàbá àbèjì. Ẹni pé connection yẹn, mo tún sọ fún látọjọ́ connection Taofik àti Òkété, ẹ lọ wò ó láti lẹ̀, láti ìgbà tí wọ́n ti ní wọ́n fẹ́ gbalé, láti gbogbo movement yẹn, láti ìgbà tí Taofik ti lọ fún ìyá àbèjì lọ́rùn pé kó fún ìlú ìṣòwò ẹ̀, Taofik ti wà interested in this donation kind of a thing. Kò ń ṣèyí ni Taofik ṣẹ̀ṣẹ̀ wé kọ babalẹ́gbà. Ẹgbẹ́ àṣẹ sùn justice lálẹ́.
Lálẹ́ òun gbé.
Justice wọ́n sọ point mi.
So Bẹ́ẹ̀ ni, a fi release ara wa ni.
Gbogbo eléyìí appetizer ni.
Thank you, sir. Thank you, sir. Ẹ jẹ́ kí n máa lọ. Thank you, sir. Daddy, ẹ ṣe. So ẹ̀yin èèyàn mi, a play nǹkan kan mọ́. Ẹ jẹ́ kí n máa lọ. 6 la wà. Èmi tí mo fẹ́ lo 1 hour, mo ti lo.